My people, my people, ṣé dáadáa lẹ wà? Okay, so I did a post. For those of you on YouTube, I have an Instagram page where I teach Yoruba as well. I did this post about Arometa, the effigy in Lagos State, the three men statue. Okay, and in that post, I touched on how the belief of the Yoruba people, well, from my research, it's an African thing, and I think it's even all over the world, how the right hand is or takes prominence over the left hand. And I decided to do some more research on it because I have personal experience with people preferring right hand over left hand. By birth, I'm left-handed, and so I had this struggle growing up. I just noticed as a child that my mother would always smack my hand whenever I stretched my left hand forward to maybe collect something or to do something in the house. And it was kind of a big issue because every time we had this fight over, don't use your left hand, use your right hand. And of course, for a child, it was confusing as well because I didn't know how to subconsciously or instinctively stretch forth my right hand. I knew to easily bring forth my left hand. Well, growing up and then also living with my grandmother for a bit, she wouldn't even let me serve her food with my left hand. It was so bad that if I was going to dish her food from the pot into the plate and I tried to use my left hand, she would tell me that she wasn't going to eat the food anymore. Well, of blessed memory, because she's late now. And I just could not understand it. Like, aren't they both hands? Why is one different from the other one? I just could not understand it. If I was going to serve my father food or water or whatever, and I used my left hand to as much as carry the jug to pour the water, it was going to be war. And I did not understand it. I mean, why? Why is that? Why the discrimination between one hand and the other hand? Can you see any reason for that yourself? Anyways, I'm supposed to be speaking plenty Yoruba for you people. Okay, so ìgbà tí mo ṣe ìwádìí mi, mo wá wò pa kí ló dé tí àwọn ará bí ṣe fẹ́ràn ká máa lo ọwọ́ ọ̀tún sí ọwọ́ òsì. Well, it turned out the reason is wọ́n gbàgbọ́ pé ọwọ́ ọ̀tún la fi ń ṣe nǹkan gidi, la fi ń ṣe nǹkan dáadáa, ẹ mọ̀, òun la fi ń ṣiṣẹ́, òun la fi ń gbé nǹkan and all of those things. But ọwọ́ òsì ní tiẹ̀, wọ́n lọ fi ń ṣe nǹkan dọ̀tí, bí tá bá ṣègbọ̀nsẹ̀ tán, ká fi ọwọ́ òsì ká fi nùdí, àbí tá bá fẹ́ mú nǹkan ìdọ̀tí nílẹ̀, ká fọwọ́ òsì ká fi mú, torí pé a fẹ́ fi ọwọ́ tá fi ń jẹun, ìyẹn ọwọ́ ọ̀tún, láti fi ṣe nǹkan ìdọ̀tí. So basically, ìyàtọ̀ tó wà láàárín àwọn méjèèjì nìyẹn. However, ó ti wá di wípé kí ó jinlẹ̀ ju lérèfé bẹ́yẹn lọ. Ká tiẹ̀ sọ pé okay, ẹni tó jẹ́ pé ọwọ́ òsì ló mọ̀ lò, pé bọ́n ṣe bí o, ọwọ́ òsì ni ara ẹ̀ yá sí. Ṣebí tó bá fẹ́ ṣe nǹkan ìdọ̀tí náà, òun náà á fi ọwọ́ ọ̀tún, á fi mú nǹkan ìdọ̀tí ńlẹ̀. Àbí báwo lẹ ṣe rí sí? Torí mo ti ní ọ̀rẹ́ kan, ọmọ iléèwé tá jọ lọ iléèwé girama tó sọ fún mi pé tóun bá ṣègbọ̀nsẹ̀, ọwọ́ ọ̀tún lòun máa fi nù, ló máa fi ń fọ ìdí òun tóun bá ti ṣègbọ̀nsẹ̀ tán. Àmọ́ mi ò rò bóyá àwọn ará bíbáyìí, mi ò rò bóyá àwọn ọmọ ilẹ̀ Yorùbá bóyá wọ́n rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo tún wá rí bákan náà nígbà tí mò ń ṣe ìwádìí mi, tí mò ń ka àwọn ìwé lóríṣiríṣi lórí ọ̀rọ̀ yìí. Mo rí wípé kò rí bẹ́ẹ̀ gan-an nínú Ifá philosophy, torí tẹ bá lọ sí ilé Ifá àbí ọ̀dọ̀ babaláwo, wọ́n á sọ pé kẹ́ mú ọwọ́ àlàáfíà yín wá tí wọ́n bá fẹ́ ṣe yẹn ń wò, àbí tí wọ́n bá fẹ́ fún yín ní nǹkan agbára, bóyá láti àsèjẹ àbí láti mú lọlé lọ fi ṣe nǹkan, wọ́n á sọ pé kẹ́ tẹ́wọ́ àlàáfíà yín kẹ́ fi gbà. Èyí wá mú mi rò pé bó wá ní àwọn ọmọ ilẹ̀ Yorùbá ti rí àríṣà pé ọwọ́ òsì ò dára. Àbí báwo lẹ̀yin ṣe rí sí?